Ọlọ́run má jẹ́ rí ibi ìbàjẹ́ láyé mi. Wọ̀ mí láṣọ ìyè Olúwa. Lékeleke pẹ̀lú aṣọ funfun. Ẹ̀mí mímọ́ wọ̀ mí láṣọ tuntun. Ọlọ́run má jẹ́ rí ibi ìbàjẹ́ láyé mi. Wọ̀ mí láṣọ ìyè Olúwa.
Kò sóhun tó lè níwájú rẹ̀ bàbá. Ìgbé ayé mi tún bọ̀ lọ́wọ́ rẹ̀. Ọlọ́run dákun má jẹ́ ìbànújẹ́ lọ́gbà. Ràn mí lọ́wọ́ ayé mi ṣe yanu sí i.
Lékeleke pẹ̀lú aṣọ funfun. Ẹ̀mí mímọ́ wọ̀ mí láṣọ tuntun. Ọlọ́run má jẹ́ rí ibi ìbàjẹ́ láyé mi. Wọ̀ mí láṣọ ìyè Olúwa. Lékeleke pẹ̀lú aṣọ funfun. Ẹ̀mí mímọ́ wọ̀ mí láṣọ tuntun. Ọlọ́run má jẹ́ rí ibi ìbàjẹ́ láyé mi. Wọ̀ mí láṣọ ìyè Olúwa. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí yòókù mi kù, ó ti tẹ Sátánì pa. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí yòókù mi kù, ó ti tẹ Sátánì pa.
Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí lókù mi kù, yẹ́fẹ́lẹ́ mo tẹ Sátánì pa.
Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí yòókù mi kù, ó ti tẹ Sátánì pa. Àti ṣẹ́gun fún mi, àti dá mi láre, ẹ̀rí yòókù mi kù, ó ti tẹ Sátánì pa.
Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Thank you, thank you, thank you, thank you, my Lord. Hallelujah, praise the Lord.
Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Thank you, thank you, thank you, thank you, my Lord. Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Hallelujah, praise the Lord. Thank you, thank you, thank you, thank you, my Lord. Hallelujah, praise the Lord.
You are the Lord, that is your name. You will never share your anyone your glory with anybody.
Hey! Ó ṣàpòròpòrò.
Almighty God, that is your name.
Hey!
You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. You are the Lord, that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. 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 Ẹni ṣòun ńlá fẹ́mi ọmọ rẹ̀ láyé. Ọpẹ́ mi pọ̀, èmi ò fàyọ̀ ní bàbá. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn.
Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn. Ẹ bá mi dúpẹ́, ẹ bá mi yìn.
Ayéfẹ́lẹ́ ọjà Dr. Joel MON, Member Order of Niger. Hey, overcomer náà pélé yìí. Hey, hey, aha.
Above sins and sorrow, into the presence of the Lord. Lifted, I am lifted, I am lifted by His word. Above sins and sorrow, into the presence of the Lord.
Onye dịka Chineke? Onye dịka Chineke mụ?
Lórí ètò wa lónìí, ó máa máa látọ́bọ́gì. Lórí ètò wa lónìí, mo ló máa ṣá prápra.
Chineke mụ.
Lórí ètò wa lónìí, ó máa wọ miniskirt. Lórí ètò wa lónìí, ó máa fa láńtà dání. Lórí ètò wa lónìí, ó máa ṣá poróporò. Ee, àwọn èèyàn wá ti wọlé sórí ètò ní báàgì. Ayébẹ́lẹ́ rèé. Ẹyin ẹ oh yes. Wíbẹ̀. Ah. Yes. Tí mo bá wọ̀ tún tí mo wò sí, máa ráwọn èèyàn bí ẹni, àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn. Jùmọ̀kẹ́ Adéwùmí, Jùmọ̀kẹ́ Adéwùmí, àwọn bàbá ló ń sá láti Ìbàdàn. Bó o ní iṣẹ́ wa, ẹ kú àbọ̀ sórí ètò. Tẹ́mi Jọ́kọ̀dù Táyọ̀ múrẹ́yìn náà o.
Lọlá lánàá, ẹ kú àbọ̀ sórí ètò wa. Yéwándé Rita Evans, borí yín, ẹ kú àbọ̀. Sisi Ṣọlá ẹsẹ̀ àti Ṣọlá ẹsẹ̀ bóò ni, ẹ kú àbọ̀. Omiṣọpẹ́ Ọládíyì, bàbá Onídẹrẹ́ ayé kò tọ́, ẹ mọ̀ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá, àwò bàbá ló ń ta, àwò Mr Diamond, àwò Mr D, àwò Adédayọ̀, àwò Agboola, ẹ kú àbọ̀ sórí ètò. Ee, Adéwálé Ọlọ́lá wọn ní pẹ̀lú àbúrò ẹ ṣé bọ̀dá. Abdulrasheed Shaibu, mọ̀lẹ́yìn náà o, ẹ kú àbọ̀ sórí ètò wa, ètò Ṣọ́wọ́nyá la wà yìí o. Ee, Dayọ̀ Agboola Rédíò TV náà lẹ́wà, ibẹ̀ láti ń dán, ibẹ̀ láti ń dín láti the world. Mo kọ́ mọ̀dé, mo ká làgbà, mo kó yùnú, mo ká sẹ́ẹ̀tì. Ee, Jùmọ̀kẹ́ Adéwùmí ó ní you are too much. Orí ọ̀fẹ́ yín àti orí ọ̀fẹ́ Ọlọ́run náà mọ̀ ní. Ayébẹ́lẹ́ yẹn rèé, ẹgbọ́ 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 ẹgbọ́.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run ti ṣílẹ̀kùn oore. Ẹ̀mí mímọ́ làlà ṣe pé iṣẹ́ tó dá ìkó lọ padà. Dúpẹ́ dúpẹ́.
Ilẹ̀kùn ayọ̀ mi ti ṣí, ọ̀run ti ṣílẹ̀kùn oore.
Ó ti ṣí,
Ẹ̀mí mímọ́ lálá ṣe pé iṣẹ́ tó dá ìkó lọ padà.
Wọ́tà wọ́tà, Omiṣọpẹ́ Ọláníyì, bàbá Onídẹrẹ́, wọ́n ní ọwọ́ yá rẹpẹtẹ rẹpẹtẹ ee. Mo ní ká gbádùn Ayébẹ́lẹ́ yìí ná kó tó ti pé mo ká wọ yàrá ìkéde wa kẹ́ ẹ̀ gbádùn ẹ̀ ná. Ó ṣe kí ni? Ó ṣàkóríkorì, ẹ̀yin kan rí bẹ́ẹ̀.
Olúwa dára, ó dára o, Olúwa dára, ó dára gidi gan. Olúwa dára, ó dára o, Olúwa dára, ó dára gidi gan. Bàbá máa yọwọ́ rẹ̀ lọ́rọ̀ mi ò bàbá rẹ̀.
Hey.
Bá mi lè wàhálà lọ pátápátá. Bàbá máa yọwọ́ rẹ̀ lọ́rọ̀ mi ò bàbá rẹ̀. Kàrẹ́ bá mi lè wàhálà lọ pátápátá.
Bàbá má wà yọwọ́ ẹ lọ́rọ̀ mi, bàbá má yọwọ́ ẹ lọ́rọ̀ mi ò bá ń lé gbogbo wàhálà lọ. Kó wọlé ìgbẹ́ kọ́wọ́nú ìgbẹ́ lọ, kọ́wọ́nú ìgbẹ́ lọ.
Dákun, ọmọ dákun, ó jáde, dákun, dákun, ọmọ dákun, bàbá mi ṣe, dákun, ẹni yọrí, ọmọ dákun.
Bàbá máa yọwọ́ rẹ̀ lọ́rọ̀ mi ò bàbá rere. Kàrẹ́ bá mi lè wàhálà lọ pátápátá. Bàbá máa yọwọ́ rẹ̀ lọ́rọ̀ mi ò bàbá rere. Kàrẹ́ bá mi lè wàhálà lọ pátápátá.
Àbúrò ló lè bá mi ṣe, àbúrò ló lè bá mi ṣe, tí o bá bá mi ṣe, tí o bá ṣe yanjú, àpàtẹ́wọ́ máa fò sókè máa kọrin aleluya. Tí o bá bá mi ṣe tán, tí o bá ṣe yọrí, àpàtẹ́wọ́ máa fò sókè máa kọrin aleluya o. Wọ́n nìkan ní.
Ló lè bá mi ṣe, tí o bá bá mi ṣe, tí o bá ṣe yanjú, àpàtẹ́wọ́ máa fò sókè máa kọrin aleluya. Tí o bá bá mi ṣe, tí o bá ṣe yanjú, àpàtẹ́wọ́ máa fò sókè máa kọrin aleluya.
Hey! Ah, ẹgbẹ́ arrangement yẹn ó ṣe poríporí. Ee.
Èmi lè rí kan, èmi lè rí kan, èmi lè rí kan. Èmi lè rí kan, èmi lè rí kan, èmi lè rí èmi lè rí kan.
Tó o bá mọ̀, tó o bá tí gbọ́, tó o tí rí gbọ́, èmi lè rí kan o. Bàbá ló ń tálẹ̀ rí kan. Èmi ni, èmi ni, aha, èmi ni, èmi lè rí kan o jẹ́.
Èmi lè rí kan sẹ́, lọ́dún táwa yìí. Èmi lè rí kan, èmi lè rí kan. Olúwa wá gbé mi náà ga o. Olúwa wá gbé mi náà ga o. Má ṣe mí lóhùn èlò lásán fáwọn tó ti gòkè sọ bẹ́ẹ̀.
Olúwa wá gbé mi náà ga o.
Aláyọ̀ Fọlákẹ́ ẹ̀, mo rẹ́yìn náà bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ káàbọ̀ sórí ètò wa.
Ayéfẹ́lẹ́ yìí ò fẹ́ jẹ́ kí n rí àwọn èèyàn tó wọlé. Wọ́n rí wọn. Dókítà Joel, Dókítà Joel, Bàbá àwọn bàbá, ọ̀gá àwọn ọ̀gá, ẹ kú àbọ̀ sórí ètò
Ni mo béèrè fún. Ẹlẹ́dàá mi lọ́nà àánú.
Aláyọ̀fọ́lákẹ́ orí yín.
Àánú ni mo béèrè fún. Àánú ni mo kàn fún. Àánú ńlá ló ṣílẹ̀kùn àánú. Ẹlẹ́dàá mi lọ́nà àánú. Jẹ́ kí n ra àánú rà. Tó tó sọ. Àánú ni mo béèrè fún. Lóhùn sókè. Àánú ni mo kàn fún. Ọlọ́run ṣílẹ̀kùn àánú. Ẹlẹ́dàá mi lọ́nà àánú. Jẹ́ kí n ra àánú rà. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi mọ̀ pé olùdáǹdè mi ń bẹ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí ń pa mí mọ́ kì í tó pé ẹni kì í sùn rárá. Ìgbà tí ilé gbóná tó mú ọ̀tá dìde, èmi mọ̀ pé Jésù yóò gbà mí.
Ihe niile dị n'ụwa dị gị n'aka. Ihe niile dị n'ụwa dị gị n'aka. Ọnwụ dị gị n'aka, ndụ dị gị n'aka. Ị ga-enwere enyi Jizọs, onye ka m ga-atụrụ egwu ọzọ? Ihe niile,
Iyùn Ajílóore Janet.
Chukwuma.
Iyùn Ajílóore Janet, orí yín o, ẹ kú àbọ̀.
Ọ dị gị n'aka.
Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà o, ẹ má jóyà yín lẹ́nu. Ẹ wò ó, Ayéfẹ́lẹ́ yìí la gbé wọlé, ó sì ń dùn mọ́ mi, ó wọ̀ mí lágbo lára, ó wọ̀ mí ní dayọ̀ ara.
Ọnwụ dị gị n'aka, ndụ dị gị n'aka. Ị ga-enwere enyi Jizọs, onye ka m ga-atụrụ egwu ọzọ? Ihe niile ọ dị gị n'aka. Chukwuma. Enyi ọma, ọ dị gị n'aka. Chukwuma. Eze Jizọs, enyi ọma, enyi udo.
Dayọ̀ Agboola ní bàbá ó ní bàbá ó ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá ó, bàbá ní bàbá ó. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́nu ìyàwó bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Bàbá ló ń ta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at this pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh, Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 85.
Hey! Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹgbẹ́ yìí.
How it works, how it works, how it works. The program you will be listening to on Dayo Agboola Radio TV every Monday to Friday. How it works. The program that carry plenty information. 6 p.m. in Nigeria and UK time. In Ghana time, 5 p.m. Oh, call Babalonta on this number +1 443 760 8578. How it works, how it works. Fun program.
Ok.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà kájẹ́bù bàjẹ́, olówó ọjà tàbó ohunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola Rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, olówó ọjà kájẹ́bù bàjẹ́.
Oníṣẹ́wọ́ yá lẹ́tò tẹ́ fẹ́ gbọ́, ṣọwọ́ yá lẹ́tò tó lóyin ládùn, ṣọwọ́ yá lẹ́tò tó lùgbòrò pa lọ́wọ́lọ́wọ́, ṣọwọ́ yá lẹ́tò táwọn èèyàn ń gbọ́ o. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ Yá. Ẹ̀ mo ráwọn èèyàn wa bó ṣe ń wọlé. Bàbá tí a Àrẹ̀mọ Abíọ́dún Alfred, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Bright Alex Alfred, mo tún rẹ̀yìn náà. Bright Alex Alfred, mo kí yín, ẹ kú àbọ̀. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rí yín o, ẹ kú àbọ̀. Tẹ́mi Fún Àdìsá, Tẹ́mi Fún Àdìsá, mo kí yín o. Tóyìn Rúùtù òyìnbó onífàṣàn, àwọn bàbá ló ń ta àwọn Dayọ̀ láti Ẹlẹ́ẹ̀lẹ́ ńbàdàn, ẹ kú àbọ̀. Exhibit Carry, my dear brother, my dear brother Exhibit Carry, àwọn ti Rashidi, àwọn ti Destiny nìyẹn. I can see you, God bless you, buddy. I give you a call after the show. Yes, I got your message, I give you a call. Ẹ kú àbọ̀ sórí ètò. Yorùbá, ẹ jẹ́ ká ronú. Ṣífẹ́ bá tòkúndé rèé o, ó ní Yorùbá ẹ ronú.
Yorùbá sọra wọn di bọ́ọ̀lù fáráyé gbá.
Fọláṣadé Yusuf, Fọláṣadé Yusuf, mo rẹ́yìn náà o. Ẹ mọ̀ káàbọ̀ sórí ètò wa. Ṣé wà ṣọwọ́ yáyàn rèé? Yorùbá, ẹ jẹ́ á ronú. Tí ẹ bá wo gbogbo àwọn tó ń dìbò, tó ń díje fún ipò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣọwọ́ rẹ̀ nìkan ló fẹ́ jẹ́ Yorùbá tó wà ń bẹ̀ o. Gbogbo àwọn yòókù, more than 80, aráàlú ibòmíì ni wọ́n. Yorùbá, ẹ jẹ́ á ronú o, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú.
Ilẹ̀ ọ̀kẹ́rẹ́ àkọ́kọ́ yẹrí. Alákòó àkójẹ́rì ní kábíyè. Ọba àti ẹni yèyé ọba dárúbalẹ̀ àti yèyé. Òjijì pa ìkàlẹ́ ló mọ́. Àtẹ̀yìnká orúkọ tí a ń gbé ilẹ̀. Ọba bùbá mú ojú Olódùmarè ọba dé gbámú lọ́wọ́ àti yèyé.
Bàbá wa ọba Tògúndé nìyẹn o, bàbá ayé, bàbá ajáyé sinmi. Ẹni bá dalẹ̀ abálẹ̀ lọ, yes.
Odùduwà bá wa tún lè yí ṣe òdọ́wọ́.
Tá a bá pe Odùduwà kó wá túlẹ̀ ṣe, Odùduwà ò ní ìbùmọ́ o. Àwa ni ẹjẹ́ àtúnṣe fúnra wa. Ọwọ́ wa ló wà, ọwọ́ èmi àtìrẹ ló wà láì tún orílẹ̀-èdè yìí ṣe. Kí Sunny Adé, ẹ bá wọlé, ẹ dákun.
Ìkà kò ní ká o, rere abẹ́ni rere.
Bẹ́ẹ̀ ni, ìkà àpò níkà, rere abẹ́ni rere. Ohun tá a ti mú bọ̀ láti àná rèé o. Tó.
O bá ṣe rere, wàá gba rere. Tó o bá ṣe búburú, wàá gba búburú. Ẹ̀yin ẹ tiẹ̀ wò náà. Ńgbà tọ́mọ èèyàn kan tó bá kó owó tó tó owó orílẹ̀-èdè ná fọ́dún 10, tó kó sínú yàrá kan, tó tilẹ̀kùn mọ́, tó wá gbé generator síbẹ̀, tó tan AC sí, tó wá fún ọdẹ, tó fún gateman ní 20,000 kó máa ṣọ́ lóṣù. Ẹ dákun, ṣerú àwọn èèyàn bẹ́ẹ̀ ṣán lọ́rùn? Àbẹ́ni tó kówó orílẹ̀-èdè tó kó wá sílùú òkèèrè, tó kó sákàǹtì, kò rówó yẹn ná, kò lè ná, kò rí fi ṣe nǹkan re, tó kó bẹ́ẹ̀ tí à ń jẹ àwọn èèyàn, táwọn èèyàn ń kú níbi tí wọ́n ti rí good health services, ṣó dáa bẹ́ẹ̀? Ajíà Ọmọróníkẹ́ Rashidat, Ajíà Ọmọróníkẹ́ Rashidat, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣàlàfíà lẹ́wà? Ṣé ẹni tó bá ní hello, àwa ní hi. Mo rí yín, mo rí yín, bẹ́ẹ̀ yé ṣe hello bẹ́ẹ̀ mo rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Ajíà Ọmọbóníkẹ́ Rashidat Ayọ̀bámi, àbóyẹ̀ rí Ayọ̀bámi òní, ẹ má bínú. Mo rí yín o, ẹ kú àbọ̀ sórílẹ̀-èdè wa, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹ mọ́mọ́dá lóhùn, ọ̀rọ̀ Nàìjíríà ló kọ mí lóminú àtomi òde. Tí ẹ bá rí báwọn èèyàn bá ṣe ń kú tó máa lọ ilé ìwòsàn, tá ní ká lọ mówó wá náà ká tó dá wọn lóhùn. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà táwa wà yìí o, tá a wà pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn tó bá yẹ pé wọ́n kà pé wọ́n lówó, low income, iye pé wọ́n ṣiṣẹ́ tán, ṣiṣẹ́ gan tán jẹ́ low income, ẹ wò ó, ètò ìwòsàn ọ̀fẹ́ ni fún wọn o. Èyí tó bá yẹ máa jó oúnjẹ ọ̀fẹ́, ọ̀fẹ́ ni o. Gbogbo wọn, ilé ọ̀fẹ́, ilé ìwé ọ̀fẹ́ lọmọ wọn ń lọ o. Oúnjẹ ọ̀fẹ́ lọmọ wọn jẹ nílé ìwé o. Mọ́tò ọ̀fẹ́ ló ń gbọ́ ọmọ wọn lọ sílé ìwé. Laptop ọ̀fẹ́ náà ń gbé fọ́mọ wọn o. Wọ́n sì wá sọ fún wa wípé owó tí ẹnìkan dá padà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n lẹ́nìkan dá $97 billion padà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ló tó orílẹ̀‐èdè Amẹ́ríkà lò fọ́dún 10 pẹ̀lú gbogbo nǹkan ọ̀fẹ́ tó ń ṣe. Kí wá ló ń ṣe wá ní Nàìjíríà? Kí ló ń ṣe wá Nàìjíríà? Àdúrà ló yẹ ká gbà o, àdúrà ló yẹ ká máa gbà fórílẹ̀‐èdè Nàìjíríà. Tá a bá lóṣèlú kan ní ó ṣe tán bá débẹ̀ náà, bẹ́ẹ̀ bá dìbò fún yín, ẹ̀yin náà débẹ̀, ẹ̀yin náà fẹ́ kó ti yín àpò. Ẹ̀rọ ìyà tó ti ń jẹ yín láti gbọ́n ti bí yín, ẹ̀rọ struggle yín, ẹ̀yin náà fẹ́ kó nǹkan lápò. Kọ́lọ̀ wọn gbà wá ni. Ọlọ́run nìkan ló lè tún orílẹ̀-èdè Nàìjíríà ṣe o. Ẹ wo, kí ó tó di pé mo gbàgbé, òní làyájọ́ 911 l'Amẹ́ríkà. Tẹ́ ẹ bá gbọ́ tán pé 911, 9/11 ló ń jẹ́ bẹ́ẹ̀. Òní làyájọ́ ọjọ́ tẹ́nìkan tó lọ bọ́ǹbù World Trade Center táwọn èèyàn bíi 3,000 kú. Òní làyájọ́ yẹn lórílẹ̀‐èdè Amẹ́ríkà, 9/11, ọjọ́ 11 oṣù kẹsàn-án. Yẹ́sìkẹ́, òní náà ṣe lọ́wọ́ l'Amẹ́ríkà. Ẹ̀sìn mọ́ báwọn tó wà ní Maryland gbàdúrà o. Wọ́n ní hurricane, ṣe àwọn arántí orúkọ rẹ̀, orúkọ rẹ̀ gùn báyìí, orúkọ ìbò ni. Wọ́n ní hurricane, wọ́n ló fẹ́ gbàbẹ̀ kọjá, kó kàn máa gbẹ̀yìn bóyá máa ń gbà nínú náà ni kó máa gbà kọjá, kó máa gbà ní ìgboro. Ẹ bá a sọ fún hurricane yẹn, kẹ́ ẹ bá a gbàdúrà sí yẹ́sìkẹ́. Lórí ètò lónìí, ó máa ṣá poríporí, ó máa ṣá, ó máa ṣá poroporo. Ta ló gbórin rí? Tẹ́ ẹ bá gbọ́ rí, ẹ̀ ní mẹ́ni tó ṣe. Tẹ́ ẹ bá mẹ́ni tó ṣe, ẹ̀ lè mọ táìtù ẹ̀. Ó rèé. Wò Wọ́n gbé kú òǹgbà àwọn torí pé ẹ̀mọ́ táìtùlù rẹ̀.
Ń bá bẹ́jì rẹ̀ orí.
Inú mi á dùn.
Ń bá bẹ́jì rẹ̀ orí.
Inú mi á dùn. Ẹ̀rù ò bà mí o, rárá o, rárá o. Ayọ̀ ọkọ mi o, láti méjì rẹ̀ o. Èjì rẹ̀ dára, mo lè kó nílé mo rẹwà lọ́wọ́ o.
Táyé lolú rí jòjò.
Ìjó, èjì rẹ̀ ìjó ló, ìjó.
Ń bá bẹ́jì rẹ̀ ń bá jó.
Ìjó, èjì rẹ̀ ìjó ló, ìjó.
Ń bá bẹ́jì rẹ̀ ń bá yọ dandan.
Ìjó, èjì rẹ̀ ìjó ló, ìjó.
Ó wọlé alákìsà, ó sá alákìsà dá láṣọ.
Èjì rẹ̀ ìjọ́lọ́wọ́.
Ó wọlé alákìsà, ó sá alákìsà dá láṣọ. Ó wọlé ọlọ́mọ méjì, ó sọ lọ́mọ méjì dọ́lọ́mọ mẹ́rin. Ọmọ méjì ni yóò lọ́wọ́ ẹ.
Ìjọ́lọ́wọ́. Mo lọ yípa, ẹ má dán lóhùn. Ẹ jẹ́ bọ́ sí tilẹ̀ ń tilẹ̀ wa wa. Ẹ má bínú, nẹ́tíwọ́ọ̀kì yẹn sá kúrò ní a padà sórí ètò báyìí.
Ẹni tó bá ń bẹ láyé. Ẹni tó bá ń bẹ láyé. Ibi táyé fẹ́ fojú sí. Ibi táyé fẹ́ fojú sí. Gbogbo èrò ibi tó ta rò kò bọ́ sí.
Debbie Umar, ẹ kú àbọ̀ sórí ètò. I can see you. Debbie Umar, ṣáàfin àlẹ́wà, ẹ kú àbọ̀.
Gbogbo èrò ibi tó ta rò kò bọ́ sí rárá. Nínú ọdún yìí ó bàbá ṣe rere fún mi. Lójoojúmọ́, ṣẹ́gun ní tèmi. Nígbà gbogbo, ire ní tèmi. Ṣe rere o, ṣe rere o, ṣe rere fún mi. Gbogbo èrò ibi tó ta rò kò bọ́ sí rárá. Mo dúpẹ́ Olúwa ó ṣé.
Ọ̀rọ̀ sí tí wo la rí mú wá lónìí o? Mo ní lórí ètò wa lẹ́tí máa gbọ́ àwọn ọ̀rọ̀ ìṣítí àtorin tó ládùn àtọ̀rọ̀ tó lè mú ni tá a fi máa ṣe ohun rere ẹ.
Bó bá jẹ́ wá ti sìrègùn sẹ́. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó mú mi wà láyé, ó ṣeun o.
Sí sórí ètò wa, ètò yín, Ṣọwọ́nyá, Dayọ̀ Agbọ́lá Rédíò TV náà láti mẹ́tò yìí wá o. Baltimore làwọn fi kalẹ̀ sí nípínlẹ̀ Maryland lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Ẹ wò ó, kó tó di pé àwọ̀ abala tá a ti máa múròyìn wá, ẹ jẹ́ n sáré sọ àǹfààní tá a rí nínú guava. Ṣọ́pọ̀lọpọ̀ wa la mọ̀ tó ń jẹ́ guava. Nílẹ̀ olóoru táwa ti wá láfíríkà ń bẹ̀ ń, gbogbo èso yìí ló máa ń gbìn sílé, wọ́n á gbìn sí school, wọ́n á gbìn sóko, wọ́n á gbìn sójú ọ̀nà. Guava toró máa ń wù ń bẹ̀. Ilẹ̀ olóoru làwọn èso tí máa ń wù. Wọ́n ì wù láwọn ibi tá a wà yìí o, wọ́n máa import ẹ̀ wá bí ni, bóyá kan kó wá láti Asia àbí láti Áfíríkà. Àwọn ilẹ̀ olóoru náà tí wọ́n ń kó wọn wá. Guava, gbogbo ilẹ̀ mọ guava, ó lóríṣiríṣi. Kékeré rẹ̀ ń bẹ tí ó dúró lórí ní nílá ń bẹ tó tóbi gbàǹgbà. Ohun kan tẹ́ ṣáà gbá ọmọ guava síra wọn ni pé wọ́n máa ní kóró nú, kóró bí òkúta báyìí. Ẹyin, àǹfààní wo ló wà lára guava? Ìgbà táwa wà kékeré làwa tiẹ̀ ti fẹ́ jẹ́, torí ká máa foyín wó òkúta rẹ̀ ń, ó máa ń ṣèyàn ní wàhálà. Wọ́n sì ní kò dáa ká máa rọ́ àwọn kóró rẹ̀ yẹn mì. Wọ́n ló máa ń kọ́ sí ìkànnì kan táwọn eléèbó ń pè ní appendicitis, pé torí bí òkúta náà ló ṣe máa rí. Wọ́n ní kidney ò lè lọ, liver ò lè lọ, ó máa pass ẹ̀ èyí tó máa lọ sínú intestine, á lọ dúró sínú appendix ni. Ṣùgbọ́n àǹfààní tó wà nínú guava òun la fẹ́ mú wá lónìí o. Ẹbí ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá gbọ́ sókè náà ń bọ̀.
Ó ṣobìnrin ní Olúwa bọ́lá fún. Ìdí ìyẹn lẹ́ṣin.
Tèmi Fọ́ǹs.
Wa náà ṣe bí àwa la.
Tèmi Fọ́ǹs Àdìsá, mo rí yín o, ẹ kú àbọ̀. Ọlátọ́rẹ̀gùn òkú ẹbí ẹ̀, mo rẹ́yìn náà o, ẹ kú àbọ̀. Ṣẹ́wà. Wọ́n ní àǹfààní àkọ́kọ́ tó wà lára guava, àǹfààní àkọ́kọ́ tó wà lára guava, wọ́n ló máa ń reduce cholesterol. Ṣe mọ nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀? Cholesterol, ó dẹ̀ pé bóyá òróró ti ń bẹ lára ni, àwọn ilé ìbò ló mọ̀. Wọ́n ní guava máa ń reduce ẹ̀. Tó bá ń jẹ guava, ìwọ tó bá ti ní high cholesterol, wọ́n ló máa bẹ́ẹ̀ reduce ẹ̀. Yes kẹ́, àwọn kan náà ṣe research ẹ̀. Guava tẹ́yìn rí tẹ́ fẹsẹ̀ gbádànù, guava tẹ́yìn rí tẹ́ fi igi tadànù sínú gọ́tà, wọ́n ló ṣe àǹfààní fára o, ó reduce high cholesterol. Ẹ̀kọ́ yẹn lẹ̀ ẹ́ ṣe lé ní. Èkejì, wọ́n ní ewé igi guava, ewé rẹ̀, kí ewé kẹ́ máa jẹ guava gangan, ewé igi ẹ̀, wọ́n ló máa ń jà, ó máa ń jà against bronchitis àti cough, ikọ́. Wọ́n ní kìnnì kan wà tó ń pè ní bronchitis. Wọ́n ní ewé guava tẹ́ bá sè é tẹ́ mú, ó máa ń fight against ẹ̀. Kódà tí kò bá ń wù yín, tẹ́ bá mú ewé guava, tẹ́ bá ti mú, tẹ́ sè ewé guava tẹ́ mú, ikọ́ òun ó lọ. Ẹ̀ àwọn èèyàn mọ́ òun lẹ́gbọ́n yìí o. Gbogbo ẹ̀ tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ dákun, àwa lè ṣe ká package ẹ̀, ká ṣe bí juice, guava water juice, káwa ara máa sọ pé ṣíbí kan, ṣíbí méjì, owó tún dénú. Nǹkan tá a ṣe lọ́dọ̀ èkó nù bínú wọn ní gbogbo ẹ̀ ń bí. Ìkẹta, àǹfààní kẹta tá a lè rí lára igi guava o, lára guava gangan. Wọ́n ní bóyá ara yún ọ ní o, ara yún ọ ló ń họ kúrú bíi kúrú náà bíi kankan. Wọ́n ní kó mú guava, ewé guava, kó o ṣe báyìí, máa ń fọyín bí ìgbà o lè fi ewé, o lè fi ọmọ lọ, kó o fi gún, kó o wá fi sójú bẹ̀. Wọ́n ní yọ lọ ní yọ gbẹ ní kíá. Àǹfààní tó wà ní guava nù kò sí nílẹ̀ yá yín, kò séwé rẹ̀ bí ẹ̀yin tẹ́ wà lórílẹ̀‐èdè Nàìjíríà.
Àǹfààní ńlá nù o. Ẹbí sọ pé ẹgbọ́n òsókè ń bọ̀.
Tó bá jẹun tán, á ní bàbá mi ẹgbó mi wá, mo fẹ́ sanwó. Tó bá jẹun tán, á ní màmá mi ẹgbó mi wá, mo fẹ́ sanwó. Nígbà tó ti jọkùn, ọ̀dọ́mọdé fèsì bàbá ẹ̀, ó lóun fẹ́ ṣọdún owó. Nígbà tó ti jọkùn, ọ̀dọ́mọdé fèsì bàbá ẹ̀, ó lóun fẹ́ ṣọdún owó. Bàbá ẹ̀ wá ń sọ fún ó ní jọ̀wọ́ ọmọ mi, mo torí ìyá ẹ bẹ́ẹ̀, torí Ọlọ́run jọ̀wọ́.
Yẹmí Yẹmí, ẹ kú àbọ̀.
Pé wọ́n ṣọdún owó, àfọdún iléyá, Kérésìmesì, àfọdún àjíǹde.
Ebenezer Obey, ẹ máa bá a rọra ṣe, ẹ máa bá a gbóhùn wálẹ̀ díẹ̀, ẹ máa bá a gbóhùn wálẹ̀ díẹ̀. Ẹ̀yin náà rẹ̀ náà la tún fẹ́ gbé sí, ẹ bá a gbóhùn wálẹ̀ díẹ̀. Ó ti pẹ́ tí mo ti ń wá orin yìí, ṣùgbọ́n mo rí i láàárọ̀ yìí. Ó rèé, ẹni tó rí nǹkan yẹn tó fẹ́ kú pẹ̀lú ẹ̀ ni o. Ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́? Ìyá tí a Yẹmíyẹmí, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Ìyá wa Yẹmíyẹmí láti UK, bó o ní ṣàlàáfíà lẹ́wà, ẹ kú àbọ̀ sórí ètò wa. Bàbá rẹ̀ máa Bíọ́dún Alfred, mo rí yín, ẹ kú àbọ̀. Ẹ wo ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ yàjóyàjó nípínlẹ̀ Ọ̀ṣun sọ wípé ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti tẹ ₦16 billion owó Paris. Ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti tẹ ₦16 billion, ₦16 billion. Jésù lolúwa, wọ́n tún ti jẹ gbèsè mí o. Owó wa náà ni wọ́n á tún kò jẹ nìkan lọ́wọ́ gbà wá. Wọ́n ní ariwo ti ta ní ọjọ́ díẹ̀ sẹ́yìn nípa ìròyìn kan tó kàn nígboro pé ìjọba àpapọ̀ ti gbẹ̀yìn san àdápadà owó ọ̀yà Paris fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Wọ́n ní bí àwọn èèyàn káàkiri ìbú àti òró orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sì sọ ọ̀rọ̀ náà. Kódà ẹgbẹ́ òṣèlú PDP gan kò gbẹ́yìn pẹ̀lú ẹ̀hónú pé tí ìròyìn náà bá jẹ́ lóòótọ́, ó kù díẹ̀ káàtó fún ìjọba àpapọ̀ lábẹ́ ààrẹ Buhari. ₦16 billion ìjọba àpapọ̀ ti kó fún ìpínlẹ̀ Ọ̀ṣun báyìí o. Owó Paris, gbèsè tó tún lọ dání o.
Níṣẹ́ láyé yìí lákàntọ́ lẹ́yìn ni.
Ó kọjá bẹ́ẹ̀. Wọ́n ní ní báyìí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti sọ wípé lóòótọ́ lọ́wọ́ àwọn ti gba bílíọ̀nù 16 náírà lọ́wọ́ ìjọba àpapọ̀, owó tùlùtùlù. Olórí àwọn òṣìṣẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Razak Salisile, ló fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ fún BBC Yorùbá ní ìfọ̀rọ̀wánilẹ́nuwò orí ìbánisọ̀rọ̀ pé ìjọba Ọ̀ṣun ti tẹ́wọ́ gba owó náà o látọ̀dọ̀ ìjọba àpapọ̀. Owó ti wọlé, ₦16 billion. Ẹ̀mí iye tí yẹn máa jẹ́ tó máa pè fọ́mọ Nàìjíríà ńkọ̀ọ̀kan àtúmáyédẹrùn, àwọn náà tún máa sanwó yẹn padà o, kọ́lọ́hún ó gbà wá. Wọ́n ní owó náà wà lára owó tí a mú lára rẹ̀ fi san lára jẹ́lẹ̀ Owó oṣù àwọn òṣìṣẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ó dáa o, ẹ má jẹ́ ń kà yẹn jù, ẹ má jẹ́ ń kà yẹn jù. Ìpín ìròyìn kan tá a gẹ̀ẹ́tì lánàá, èmi ò fẹ́ kà á, ṣùgbọ́n tó bá jẹ́ òótọ́ ni ọ̀dà bẹ́ẹ̀. Wọ́n ní Jagaban Tinubu ó lọ sáàfin Àtáọ̀jà lọ́ṣogbo, ó wá sọ ń bẹ̀ pé òun lówó ju gbogbo Òṣogbo là Òṣogbo kẹ̀, pé òun lówó ju gbogbo Ọ̀ṣun lọ. Ó sọ bẹ́ẹ̀ wájú kábíyèsí. Nǹkan ń ṣe Yorùbá. Ẹ lè rọ́mọ Haúsá kó lọ wájú ẹmáyà wọn kó máa sọ bẹ́ẹ̀ pé òun lówó ju stéètì òun lọ níwájú ẹmáyà tí wọ́n bá tiẹ̀ sọ wàá sọ́kọ̀rọ̀. Ṣùgbọ́n Jagaban Tinubu ló ń jẹ́ bẹ́ẹ̀, ó lè sọ wájú ọba, ó lòun lówó ju gbogbo stéètì lọ, òun fẹ́ ṣe wọ́n láàánú ni. Ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín. Lọ́lá lànà, mo rí yín o, mo rí tẹ́ tó ti wọlé, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ẹni rí nǹkan he tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹni tó ti sọnù ńkọ́, ẹ gbọ́.
Tó fẹ́ kú pẹ̀lú ẹ̀ o.
Owó tí Tinubu bí ní, ṣé fámìlì wọn ló lówó ni àbólẹ̀dẹ̀ Nàìjíríà náà kọ́ ló ti rí? Kọ́nà ó máa gbà wá. Yorùbá ronú o, Yorùbá ronú, Yorùbá ronú, n ò ní sọ jù bá ń lọ.
Ayé la bá, ayé la fi sílẹ̀ sí i. Dúró lọ, wẹ́yẹ̀ yẹ̀ wò.
Bàbá tíá Emmanuel Bankole, mo mà rí yín. Ẹ kú àbọ̀ sórí ètò wa o. Ṣọwọ́ yáyẹn rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. Mo ní Baltimore láfi kalẹ̀ sí ẹ̀yìn. Ṣáàfíà lẹ́wà, mọ́mí wa ń kọ́ àtàwọn àbúrò mi, God bless you. Ẹ kú àbọ̀. Bàbá wa Chief Commander Ebenezer Obey, àwọn nọ́mbà wa dá sọ̀rọ̀ yìí o. Ẹni tó rí nǹkan he tó fẹ́ kú pẹ̀lú ẹ̀, ọwọ́ ẹ̀ tó ti sọnù ńkọ́?
Ká parapọ̀ káròyìn.
Tí ẹ bá gbọ́ àwọn yìí dáadáa, mo ní mo ti ń wá tọ́jọ́ 8. Àwọn ọ̀rọ̀ gidi ń bẹ́nu ẹ̀. Tá a bá parapọ̀ tá a rorí, ẹ wò ó, wọn ní máa ṣe wáṣìbáṣì láṣìbolo o. Bàbá wa Emmanuel Bankole, ẹ ṣé, wọ́n ní ẹ kú iṣẹ́ o, à ń gbádùn ètò yìí, ẹ ṣeun, God bless you. Ọ̀pá kan ò lè péjò, ọ̀pá kan ò péjò, bọ́ǹbù ló lè péjò, bọ́ǹbù ló lè péjò lẹ́ẹ̀kan náà, one time. Ọ̀pá kan ò lè péjò. Ẹ̀yin ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, kí lẹ̀ ń ṣe? Ẹ dìde, ẹ jí gìrì. Wọ́n ní ẹ jẹ́ kójú yín là, kẹ́ẹ̀rí pé pẹlẹbẹ mọ́ ń tọ́ bẹ́ẹ̀. Kó tó di pé wọ́n bírú àwa yìí, àwọn kan wà lórí oyè láti 1963. Àwọn yẹn náà tún rúlu orílẹ̀-èdè wa Nàìjíríà. Àwa ti pa 50 ọdún, wọ́n ti rúlu wa for more than 50 years. Hey! Láti gba Nàìjíríà ti gba independence, àwọn kan ti ń jẹ pé orílẹ̀-èdè Nàìjíríà náà fi ṣoúnjẹ wọn, àtọmọ wọn, àtọmọ ọmọ wọn. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ sì wà níbi ìjọba o. Kí wá ló ṣàwọn ọ̀dọ́ tà ní dìde? Ẹ dìde, ẹ ṣe gírí, ẹ gbọ́jọ́ ọ̀la yín o. Pásítọ̀ Elúfadéjì Elijah Olúṣẹ́gun, ẹ mọ̀ tètè wọlé lónìí, mo kí yín o, ẹ kú àbọ̀. Ṣàlàáfíà lẹ́wà, olùṣọ́ àgùntàn, wọ́n ní alàgbà mi, ẹ lẹ́sà, bó o ní, ẹ kú dìde ọjọ́, ẹ pẹ̀lẹ́ sà. Mo ní kí làwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe? Àsìkò rèé o fáwọn ọ̀dọ́ láti ta bíọ́bíọ́. Èmi ò campaign for anybody o, mo kàn fẹ́ káwọn ọ̀dọ́ károra wa wò ni, károrí wa wò, kárí pé pẹlẹbẹ ń tọ̀bẹ́. Gloria Shuaibu, bó o ní, ẹ mọ̀ kú àbọ̀. Àwọn tèmi nílùú Èkó, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọ́wọ́yá náà la wà o. Orí ètò Ṣọ́wọ́yá láti Dayọ̀ Agboola Rédíò TV.
Mo ní kí làwa ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ń ṣe? Àwọn tán ti ń wakọ̀ Nàìjíríà láti 1960.
Àgbààgbà ìlú.
Àwọn náà tún wà lọ́wọ́lọ́wọ́. Kí ló ṣẹlẹ̀?
Ṣe o ibà o.
Kí lọ̀dọ́ ń ṣe?
Àgbààgbà ìlú.
Wọ́n là lé yín lọ́wọ́, wọn àdí ẹ̀rí nǹkan fi ṣe. Pẹlẹbẹ ń tọbẹ́ o. Ẹ lọ sáwọn orílẹ̀-èdè tó kù lára ń diwa. Ẹ wo Canada, ọ̀dọ́ ló ń rule ńbẹ̀. Ẹ wo France, ọ̀dọ́ ló ń rule ńbẹ̀. Ẹ wo Liberia báyìí o, ọ̀dọ́ ló ń rule ńbẹ̀ o. Mugabe tó ti ń rule orílẹ̀-èdè Zimbabwe fọ́pọ̀lọpọ̀ ọdún, wọ́n ti wọ kó ńbẹ̀. Ẹ wá tẹ̀mọ́ nǹkan tó fọ́ ni, president tó wà ńbẹ̀ ló wá sọ fún wọn wípé ẹnì kọ̀ọ̀kan ò gbúdọ̀ níjókòó kọ̀ọ̀kan lọ nílùú. Wọn ní arákùnrin ní 12, ìyẹn Mugabe. Kì í àwọn oko kékeré o, oko tó mọ tó oko kan máa tó lù kan, ó ní 12.
Ọmọdé.
Bàbá wa Elúfadéjì Elijah Olúṣẹ́gun, wọ́n ní ẹkú iṣẹ́ Olúwa. God will promote your ministry in Jesus' name, amen. Ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà gún lẹ́yìn.
Ibà mi ṣe o.
Reverend Joel Mansin, mo rí yín o. Bàbá olórin, òyìnbó olórin, I can see you. God bless you. How are you, sir? Ẹ kú àbọ̀ sórí ètò wa, ṣáàfíà lẹ́wà. Bó o ní ọ̀ráyò? Ẹ pẹ̀lẹ́ sà. Mo rí fídíò ọ̀ráyò tẹ send yẹn, mo rí. God is performing wonder. God bless you. Ẹ kú àbọ̀ sórí ètò. Kí làwọn ọ̀dọ́ ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà? Ó kọ mí lóminú àtòmí òde.
Ọkùnrin ìlú mojúbà o, ibà mi ṣe o, ibà o. Ọkùnrin ìlú mojúbà o, ibà mi ṣe o, ibà o.
Olùṣọ́ àgùntàn Elijah Elúfadéjì Olúṣẹ́gun, wọ́n ní until there is a revolution in Nigeria, nothing will change. Jesus revolution is needed, sir. Ọ̀dà, mo gbọ́, mo gbà sí yín lẹ́nu. Àwọn wo náà máa lọ fún revolution yẹn bá mi? Sẹ́yìn máa lead wa?
Obìnrin.
Jesus revolution la máa gbé sí i. Ṣé ẹ máa lead, àwọn tẹ̀lé yín?
Ṣe o, ibà yẹ o.
Ẹ olùṣọ́ àgùntàn, Jesus revolution la need Nàìjíríà gẹ́gẹ́ bẹ́ẹ̀ yẹn sọ.
Obìnrin ìlú.
Ẹ̀yin ẹ wá lead, àwọn tẹ̀lé yín. Torí ní bá ní ẹ lọ jẹ senator nísìnyí, ẹ lẹ́ẹ̀jẹ bó náà yẹ fẹ́ revolute ẹ̀. Ẹ jẹ́ àlọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ wá lọ jẹ senator, àwọn tẹ̀lé yín. Àbí kọlọ́run ó ràn wá lọ́wọ́ Nàìjíríà o. Mò ń kà kan lórí pépà lónìí. Arákùnrin kan wà, wọ́n ní láti 1963 ó jẹ gómìnà, ó jẹ gómìnà lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, wọ́n ló ní ó ní adviser sí Buhari. How many years back? Close to 60 years. Ó dẹ̀ ṣe rule wa. Ah. Bàbá wa Reverend Joel Mansin, wọ́n ní àṣelà ọ̀gá àgbà Dayọ̀ ọmọ Agboola, akú vilification, more grace, ẹ ṣé gan ni, God bless you, sir. Àwọn tèmi láti Nàìjíríà nìyẹn, wọ́n ti wà ní Atlanta, wọ́n tún wà ní Ohio, Columbus. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, God bless you, sir. Mo ń gbádùn yín, I dey enjoy you.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ayé yìí ṣe o. Ayé o, ayé o, ayé o, ayé. Ẹ jẹ́ ká ṣọ́ra fáyé. Ẹ jẹ́ ká fẹ̀sọ̀ jayé o. Ẹ rọra. Ó yẹ ká fẹ̀sọ̀ jayé. Ayé o, ayé o, ayé o, ayé o. Ẹ bá jẹ́ ká fẹ̀sọ̀ jayé.
Ọlájíire Adéwálé Saheed.
Ayé o, ayé o.
Ọlájíire Adéwálé Saheed, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ mọ̀ kú àbọ̀.
Ayé o.
Ṣọwọ́ yálẹ̀ tó eléyìí tó ń lọ láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ wò ó, ó yẹ ká fẹ̀sọ̀ ṣayé, àbí bẹ́ẹ̀ kọ́, Ebenezer Obey? Ah.
Ayé o, ayé o, ayé o, ayé o. Ó yẹ ká fẹ̀sọ̀ jayé.
Lórílẹ̀‐èdè Nàìjíríà, a rí pé music industry àti movie industry, film industry, ibẹ̀ làwọn ọ̀dọ́ ti wá ń take part náà ti ń gbìyànjú àti lọ. Nínú politics ńkọ́, èyí tó di gbogbo ẹ̀ mú, ẹ jẹ́ káwọn ọ̀dọ́ náà jáde, káwọn ọ̀dọ́ lọ fún senator, káwọn ọ̀dọ́ lọ fún chairman, káwọn ọ̀dọ́ lọ fún House of Rep, Káwọn ọ̀dọ́ lọ fún president, kán lọ fún gómìnà, kí ló dé? Ọlájíire Adéwálé Saheed, mo rí yín, ẹ ṣé. Wọ́n ní, "Well done, sir, more grace and happy birthday in advance." Ẹ mọ̀mọ́ ṣeun, ẹ bẹ̀rẹ̀ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Joel Masin, wọ́n ní jollification làwọn sọ. Ẹ mo get yín, fóònù yẹn ló lọ ta v. Ẹ mọ̀ wọ́rì, mo get ẹ. Jollification, ó ń jollify, jolly jolly jolly.
Lọ́lá Olúwa, èrè ní tiwa. Lọ́lá Olúwa, èrè ní tiwa. Lọ́lá Olúwa, èrè ní tiwa.
Lọ́lá Olúwa, èrè mọ́ ń tiwa. Bá a jù sọ́tún, bá a jù sósì, èrè ní tiwa o. Níbikíbi tá a bá ń lọ, èrè ní tiwa. Kódà ibi tó lẹ́ẹ̀dẹ̀ Nàìjíríà dé, èrè ní tiwa. Àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká pagírí, ká pagìrì. Wọ́n ní iṣẹ́ àwọn akọni wa, ẹ má jò jẹ́ sásán. Àwọn akọni wa òun náà sì ń jẹ́ lọ.
Mẹ́wúrẹ́ bá lọ sóde, ẹgbẹ́ ìbò wálé o.
Wọ́n ní ẹ dìde, ọmọ Nàìjíríà, arise o compatriot. Nàìjíríà ń pè yín, ẹ gbọ́, láti sin ilẹ̀ bàbá wa pẹ̀lú ìfẹ́ àtọkànsìn. Iṣẹ́ àwọn akọni wa kò gbúdọ̀ já sásán. Àwọn akọni ń gan owó kó ń bẹ́ẹ̀. Àwọn ganan ń jèrè iṣẹ́ wọn. Gbogbo tán ṣe láti 1960 wá sẹ́yìn, òun náà tó ń jẹ wọn, jẹ́ káwọn ọ̀dọ́ gan ó ráàyè. Ìdí rèé dáyé ní gbogbo ọ̀dọ́, gbogbo ọpọlọ tó dáa ní Nàìjíríà tán sá kúò. Èyí tí ó lọ Ghana, ó lọ Ghana. Èyí tí ó lọ Germany, ó lọ Germany. Èyí tí ó lọ Amẹ́ríkà, ó lọ Amẹ́ríkà. Èyí tí ó lọ UK, ó lọ UK. Èyí tí ó lọ Canada, ó lọ Canada. Kí ló dé? Gbogbo ibi tá ẹ dárúkọ yìí, ẹ ra àwọn ọmọ Nàìjíríà tán ṣoríire ń bẹ̀ ńgbà torílẹ̀-èdè wọn ò fàyè lẹ̀. Ẹ̀yin ọ̀dọ́, àsìkò rèé o, ẹ jẹ́ á padà sórílẹ̀-èdè wa Nàìjíríà, ká lọ tún Nàìjíríà ṣe. Èmi ò canvass for anybody o, ẹ ò campaign for anybody. Oyè yín, oyè yín. Ruth Ọládé Adéjùmọ̀, mo mọ̀ rí yín, ẹ kú àbọ̀ o, ṣáàfíà lẹ́wà, ẹ kú iṣẹ́ òní o. Orí ètò wa, ètò yín, Ṣọ́wọ́nyá la wà láti Dayọ̀ Agboola Radio TV. Ẹ wo, kó tó di pé àtúnbà lọ, àtúnbà lọ, tí ẹ bá wojú aago yín, aago 2 ó ti kọjá ìṣẹ́jú 4 látọ̀dọ̀ wa ń bí. Ẹ̀yin tí ẹ wà Nàìjíríà, aago 7 yín ti kọjá ìṣẹ́jú 4. Ẹ̀yin tẹ́ wà ní UK, aago 7 kọjá ìṣẹ́jú 4 ni o. Ṣọ́wọ́nyá náà lètò tó ń lọ. Ẹ jẹ́ sáré dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa, ẹ jẹ́ dọ́dọ̀ àwọn onígbọ̀wọ́ wa ká tó wá kán lu agbami tó kù lórí ètò lónìí. Ẹ ọ̀dà gbóhùn sókè.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé.
Wọ́n ń gbọ́
everywhere o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola.
Bàbá ló ń ta
Rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV. Ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at this pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony.
Music consultant, reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òkè apáta àtúbàbà wọ́n pẹ̀ nìkan ní bàbá ẹ́.
Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Every Monday ti Friday látọjọ́ ajé lọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ́, polówó ọjà tàbóńbóń, ẹgbẹ́ Dayọ̀ Agboola sórí nọ́mbà yẹn +1 443 760 8578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájé bugbájẹ́.
Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tẹ́ fẹ́ gbọ́. Ṣọwọ́ yá lẹ́tọ̀ ètò tó lóyin ládùn. Ṣọwọ́ yá lẹ́tọ̀ tó ń galẹ̀ barabara báyìí. Pásọ Fẹ́mi Fẹ́ńdà, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Mo sọ lánàá, mo ní Pásọ Fẹ́mi Fẹ́ńdà wà ní Atlanta, Georgia. Àwọn náà ṣòrí tí mo play sí lánàá o. Bẹ́ẹ̀ bá gbọ́ instrumental kan tí mo play sí lánàá, ẹ Pásọ Fẹ́mi Fẹ́ńdà náà ṣe. Mo náà ń bọ̀ lórí ètò láìpẹ́. Ẹ kú àbọ̀ orí yìí o, Pásọ Fẹ́mi Fẹ́ńdà, ẹ káàbọ̀. Kàmí Sam Túyì, Kàmí Sam Túyì, àwo bàbá ló ń tẹ́ ẹ mọ̀ káàbọ̀ sórí ètò. Bóò ni àwo Buhari, àwo bàbá ló tàbí kí mo pè lẹ́ẹ̀kan o, sorry, àwo Buhari, Kàmí Sam Túyì, àwo Buhari, ẹ kú àbọ̀ sórí ètò. Bóò ní iṣẹ́ wa? Pásọ Elijah Elúfadéjì Olùṣègùn, wọ́n ní Jesus said the kingdom of the earth is not mine. Nigeria's politics is corrupt. The masses will rise to liberate themselves one day. We will back them up with aggressive prayer by God's grace. Ọ̀dà o, ọ̀dà ọ̀dà, mọ́gbà yín lágbájá gbọ́n sókè òde. Ṣùgbọ́n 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 ayé. Ọlágbájá ọmọ bàbá onípàmọ́, ọmọ bàbá mùkọ́mùkọ́ rèé. Ọ̀rọ̀ mi Dayọ̀. Ee, Michael Obayewu, ọmọ ọlọ́jọ́ bí, I can see you. Ee, Michael Obayewu kan, Maryland kan, Michael Obayewu kan, dọ́ọ̀mù kan. Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò ọmọ ọlọ́jọ́ bíbò ní ṣáàfíà ni. Welcome to the show. This is Sowonye live from Dayo Agboola Radio TV. You right on the show. Lágbájá rèé, òun ló bá wa dá sí. Let's go there. Ó dà. Ah. Yeah. Ah. Eli kabi ẹ̀mí ń lò mí. Mo rí ọ Michael Obayewu, welcome to the show. Ẹ kú àbọ̀. Ọba mímọ́ gbàdúrà fún mi, ọ̀rọ̀ mi ti dayọ̀. Ṣùgbọ́n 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 ẹ́. Bẹ́ẹ̀ bá ń gbọ́ pẹ̀kẹ́lẹ́ pẹ̀kẹ́lẹ́, bí ẹ bá ń gbọ́ pẹ̀kẹ́lẹ́ pẹ̀kẹ́lẹ́, ẹ má yà sọ̀tún, ẹ má yà sósì. Ilé bàbá ló ń ká lóru ó gbà lọ.
Gbógun lọ. Àbí ká padà sẹ́yìn la bá ń gbógun lọ. Ká padà sẹ́yìn la bá ń gbógun lọ. Ìyá rẹ̀ ń lé lọ bí ewúrẹ́. Bàbá rẹ̀ ń lé lọ bí ìjálá. Ìwọ náà ń lé lọ bí àparò. Omi ìrèké là ń kù síbẹ̀. Omi ìrèké là ń kù síbẹ̀. Lẹ̀ ń kù síbẹ̀ lẹ̀ tún fi ń rọ̀ mọ́. Ó yá o, ẹni ọmọ ó wá ká lọ o. Ó yá o, ẹni ọmọ ó yá ká lọ o. Ṣùgbọ́n, ṣùgbọ́n, ṣùgbọ́n. Ó yá o, ẹni ọmọ ó yá ká lọ o. Ṣùgbọ́n, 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 Vernacular rèé. Ẹlòmíì á ní mọ́ sọ Yorùbá, mọ́ ṣe èbó, èbó tó sì á sọ nǹkan ọ̀sì á gbọ́ tábọ́ mẹ́ fọ́gbọ́n mọ́lẹ̀. Àmọ́ ìdè á Wumi á tell me I dey there. Yes, o gbọ́ nǹkan mo fẹ́ sọ, ta ló sọ fún ẹ pé mo wà ń bẹ̀? Wumi á tell you I dey there. Tábọ́ mẹ́. I speak you hear. I tabon you understand. Let's go there. Lágbájá rèé o, ọmọ bàbá mùkọ́mùkọ́, ọmọ ìyá onípọ̀nmọ́.
I speak, speak, yeah. When you speak, I understand. Ọ̀rọ̀ wa ti yéra, idea lójú. If I fire, you not, I don't care. If I fire.
Tí n bá tàbí èbó tó bá yẹrí ẹ, na you sabi. Hey! Àwọn èbó gan ò gbé èbó tó bá gbọ́.
See, that is the trouble I have in my country. So until somebody speaks English, and they speak well, have you listened to the Igbo people?
Gbogbo owó tó yẹ ká fi ṣe nǹkan rẹ̀ sí Nàìjíríà, wọn kò wá lu èbó, wọ́n bìlí pé èbó dáa ju Nàìjíríà lọ. Ẹ rí sábọ́mẹ́ kó lórí ó gbórí ẹ̀.
Deep meanings that the meanings don't even exist in English.
Oh yes, oh yeah, take òyìnbó translate. Òyìnbó sí
Kí lóyìnbó yín mú sí mi?
Mi lójú.
Kí lóyìnbó mọ́ mi lójú?
Ọ̀nà welcome, wetin be
Ẹ káàbọ̀, na welcome, wetin be ẹkú lé, ẹ káàbọ̀ o. Adémi ni ìyàwó ọ̀rẹ́ mi Adéwálé, bó o ní ẹ mà káàbọ̀ sórí ètò. Kí lóyìnbó yín mú sí mi? Kí lóyìnbó mọ́ mi lójú? Ẹ káàbọ̀ is welcome. Kí ni ẹ kú lé? Ẹ gbé èbó débẹ̀, ẹ fẹ́ èbó lọ́rùn lẹ́ oje sábọ́mẹ́.
Expression.
You know gree, oh yeah, translate ẹkú lé o.
English is not expression.
I speak. When you speak, I understand.
If I fire and you touch, I don't care.
I don't care.
Na the beginning of crazy be that.
That's the beginning of craze.
If I fire and you laugh, I don't care.
I don't care.
Na the beginning of crazy.
That's the beginning of craze. No dey fear to express yourself, Tabome. Gbogbosa. Olórí gbórí. Gbogbosa. Orí ajé àtàbọ̀n. Gbogbosa. English no get expression like your mother tongue. No dey fear to talk am.
Talk am. Tí n bá sọ èbó tó ní ò correct, èdè ilé bàbá mi kọ́hún. Kámo wá sọ Yorùbá ló ní ò correct báwọn. Àjọ fà á. Mo sọ fún ọ, mo lé mi, mo gba A1 nínú Yorùbá, mo gba A1 nínú àgíríkì. Mo fẹ́ máa fi Yorùbá hàn kí n máa fi pọ̀fọ̀, kí n máa fa Gíríkì, kí n fi máa jáwé. Babaláwo dénú ẹ́. Òtúrà lágbájá pẹ̀lú Fẹlá nájọ kọrin pọ̀. Ẹ mọ̀ wò pé ṣé wọ́n pàdé ni. Nígbà Fẹlá kú, wọ́n lọ wá àwọn ọ̀rọ̀ tó ti sọ, wọ́n wá lẹ́pọ̀ mọ́ ti lágbájá. Ẹ rí i pé orí àwọn artist yẹn ó kọjá bìkí àfù studio engineer gan ó ṣàpòrópòrò.
Sorry.
Sorry tí a jẹ́.
Wherever they born you.
Sorry tí a jẹ́, ṣó ló kọ́kọ́ bá ní. Sorry kò correct. God bless you ni.
Now, now, people catch you. You see yourself.
I sabi one big man o.
He's a big man.
Yes, big man. Say make him pikin no talk our language. Say na vernacular. Eh, the mother tongue. Na him dey call vernacular o.
He should be hung at Kirikiri.
How many Oyinbo sabi your tongue the way you sabi Oyinbo?
Ẹ gbọ́, òyìnbó mélòó ló gbédè bàbá yín bẹ́yìn ṣe gbédè èbó?
Nation.
Tẹ bá rí èbó kan tó sọ Yorùbá, gbogbo wa dẹ̀ pé bò á mọ̀ record ẹ̀. Ẹ ti rí lórí social media ó sọ Yorùbá. Mélòó wọn, mélòó nù wọn na appreciate báwa ṣe ń sọ, àbíkán tún lò tún ní o tún ní accent. Ah, kọ́lọ́hún gbà wá.
Spain and Portugal.
Èmi ò rí èbó tó fẹ́ gún dojú, tó fẹ́ dún kojú o, tó lóun fẹ́ di dúdú, àti dúdú tí ó lọ bóra tó sọ̀rọ̀ ẹ̀ ní kàlákìnní.
I speak, you hear. When you speak, I understand.
Ọ̀rọ̀ wa ti yẹra,
I
By fire and you
I don't care.
I don't care. That's the beginning of craze.
By fire and you laugh, I don't care.
I don't care. That's the beginning of craze.
By fire and you touch, I don't care.
I don't care. That's the beginning of craze.
By fire and you laugh, I don't care.
I don't care.
Na the beginning of crazy.
That's the beginning of craze. No dey fear to express yourself, Tabome.
Gbòòsà. Olórí gbórí. Gbòòsà. Ọ̀yá jù kan sí mi. Gbòòsà. Kí n jù kan sí ẹ. Gbòòsà. Are you hear me? Gbòòsà. Idea is me. Gbòòsà. Owó ẹ kò tà mọ́.
I don't care.
Gbòòsà. English no get expression like your mother tongue. Talk make I understand. Ó tán.
Jìgìjìgì master rèé o. Ó jìgìjìgì master. Délé Thomas alóyin ló mú wọn fún sí Texas. Òun ló ń bọ́ lọ́wọ́. Mo fẹ́ wá wo ẹ̀kan tó tún ṣàkórókòrò. Ẹ má gbàgbé. On the 29th of this month, September 29. Ẹ níbẹ̀ de baba ló ń tà yín kan náà. Délé Thomas ló ń bọ̀ wá dálẹ̀. Ó rèé. Délé Thomas ẹ̀ rèé. Alóyin lóhùn Délé Thomas rèé o. Mo lóun ló ń bọ̀ wá dálẹ̀ lágbo baba ló ń ta ẹyin ẹyin ní 29th of this month.
Jẹ́ kó máa rotate.
Let it go. Ọ̀làjídé S. Abímbọ́lá, àbúrò mi ọ̀wọ́n. Àwọn ti South náà wọlé yìí o. Àwọn ti South Africa bó o ní. Ọ̀làjídé S. Abímbọ́lá, ẹ kú àbọ̀. Tósìn Oyètúnjí, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀. Mo ní gbòó jìgìjìgì máa sàré. Délé Thomas alóyin lóhùn of Houston, Texas. Òun ló ń bọ̀, òun ló ń bọ̀ ní party bàbá ló ń ta lọ́dún 29 of this month. Gbòó jìgìjìgì gbọ́ sókè.
Tó bá lọ ṣe slow jù, ó lè dára rẹ̀ lẹ́nu. Sọ́mọ́lẹ̀ kò gbọ́dọ̀ dúró.
Tọ́ bá ní ẹ má dúró.
Ẹni tó lé rẹ̀ gbọ́dọ̀ dúró.
Ẹ tó ní ẹgbẹ́ ògbúdọ̀ dúró.
Tó bá lọ ṣe slow jù,
Tó bá lọ ṣe slow jù,
ó lè dára rẹ̀ lẹ́nu.
ó máa lọ dára ẹ̀ lẹ́bi ni o.
Àbánikan dá.
Wọ́n làbá nìkan ń dá.
Kíkọ́kọ́ ò lè jòkúta.
Bàbá náà tẹ́ ò lè jòkúta o.
Èrò ibi tó ta rò.
Gbogbo ètò ibi tẹ́ ń rò ńkọ́?
Ire ló já sí.
Ire ló lọ já sí Phillips.
Bàbá ló rán mi wáyé.
Bàbá ló send mi gan wáyé.
Èmi wá ló bá tèmi.
Kémi wá ló bá tèmi.
Ìgbà tèmi á dára.
Ìgbà tèmi á dára jọ.
Lójú àwọn abànìyàn.
Lójú àwọn abànìyàn jẹ́ bó sókè.
Ìyá ló rán mi wáyé. Èmi wá ló bá tèmi. Ìgbà tèmi á dára. Lójú àwọn abànìyàn jẹ́ o. Abánikan dáṣẹ́. Elémi Thomas.
Mo ní tẹ́ ìbá tí gbọ́, òun lẹ̀ ń gbọ́ yìí.
Èrò ibi tó ta rò.
Délé Thomas.
Ire ló já sí.
Ó jìgìjìgì master. Alóyin lóhùn of Houston, Texas. Òun ló ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Hey, on the 29th of September, Maryland àgbàlejò, Baltimore àgbàlejò. Níbi ọjọ́ ìbí bàbá ló ń ta Délé Thomas ló bọ̀ ń bẹ̀. Ó máa lálẹ́ wù, let's go there.
Pátápátápátá. Ẹ má sọ pé kò sí jó.
Ah.
Ẹ sọ pé kò sí jó ní òde jó.
Mo practice ijó lẹ́ni oje.
Ẹ má sọ
Bẹ́ẹ̀ ló kọ́jà, mo ní bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀.
Ẹ sọ pé kò sí jó ní
Tósìn Oyètúnjí, mo ní mo rí yín, ẹ kú àbọ̀.
Ẹbẹ́ yẹ.
Gbójìgìjìgìrè, gbójìgìjìgìrè, Délé Thomas gbérédé, let's go.
Lamẹ́ríkà yìí máa pọ̀ together we are. United we stand. Ẹyin lẹ́gbẹ̀ẹ́ yẹn wálé lọ. Nítorí Ọlọ́run ọba Amẹ́ríkà ṣá ni mo wà yìí, mo fi ṣeré ọwọ́ lọ́wọ́ ẹjọ́. Kó má lè lálejò, kó má lè tarọ́ oko ní
Sọ fún wọn pé Dayọ̀ Agboola Rédíò TV ló wà. Wíbẹ̀.
Alóyin lòun ló ń bọ́.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Èmi Thomas kọrin kọrin.
Mo mọ̀ bẹ́ẹ̀.
Alóyin lòun.
Ẹ́.
Àwọn kan ń bínú. Wọ́n ní kí ní tó máa lóyin lóhùn.
Àwọn wo?
Èmi náà kọ́ Ọlọ́run ọba máa ní ọba.
Ee!
Ọlọ́run ló ṣe yóò èèyàn gbọ́.
Ah! Èmi kàbíkàbí ẹ̀mí lò mí o.
Délé Thomas l'Amẹ́ríkà yìí. Ọlọ́run ló ṣe yí o, èèyàn kọ́. Ọlọ́run ló ṣe yí o, èèyàn kọ́. Ọlọ́run ló ṣe yí o, èèyàn kọ́. Lárí Johnson ló bá ṣe ní àti ṣeré kún. Ọlọ́run mo máa mọ̀ pẹ́ tó dára. Ọlọ́run mo mọ̀ pẹ́ tó dára. Ọlọ́run délé Thomas mo mọ̀ pẹ́ tó dára. Ọlọ́run mo mọ̀ pẹ́ tó dára.
Chicago títí dé Minnesota, láti Michigan títí dé Mississippi. Èrò láti Florida, láti California títí dé Atlanta.
Àwa tí wàá ń bọ́ tí mọ̀gán à ń jó. Délé Thomas.
Ní New York.
Délé Thomas alóyin lóhùn. Gbòó jìgìjìgì master.
Texas ní òjàre.
Ee.
Àtàkùn kalẹ̀ níbẹ̀ yẹn, Amẹ́ríkà làwà níta gbé ṣeré lọ́wọ́. Èrò tó lọ London, èrò tó lọ Jámánì. Èrò tó lọ Amẹ́ríkà, èrò tó lọ London. Ní Texas mo wà yìí, mo fẹ́ ṣeré lọ́wọ́lọ́wọ́. Ọlọ́run mi, mo mọ pẹ́ tó dá wá.
Èmi gan mọ́pẹ́ tó kí bọ̀.
Mo mọ pẹ́ tó dá wá.
Mo mọ́pẹ́ tó yí bọ̀.
Ọlọ́run Délé Thomas, mo ti mọ
Mo mọ́pẹ́ tó yí bóbó bọ̀. Ee.
Mo mọ pẹ́
Mo ní mo mọ́pẹ́ tó ń le bọ̀ bàbá. Èyí tó ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ fún mi, òun ló jẹ́ kí n tún mọ́pẹ́ wá.
Tó dá wá. Èyí tó ṣe láyé mi ló mú mi wá dúpẹ́. Ọlọ́run mi, mo mọ pẹ́ tó dá wá. Láti Johnson, Ọlọ́run mi, bá mi tọ́jú Ṣẹ́gun kèrè òun. Èyí tó ṣe láyé mi ló mú mi wá dúpẹ́. Iye Délé mi Thomas péré, àlóyìn ló ń gbé.
Ó nìyẹn.
Délé mi Thomas péré, àlóyìn ló ń gbé.
Aha.
Délé mi Thomas péré, àlóyìn ló ń gbé.
Ó bẹ̀rẹ̀ nìyẹn jọ.
Lárí Johnson, ọlọ́lá bá ròde, akọni níwájú adájọ́ mi, ẹ̀gbá mi kò ṣẹ́gun péré. Oyè o, olùkọ́mọ́ra sàtọ̀, importer and exporter, àwọn ti Baltimore connection, DJ Gulu, ẹ̀gbá mi kí ọlọ́lá, Victoria Rotedi, aláṣọ fakọ́, Media, Victoria Ọláàdìgún, Oklahoma connection. I recognize your presence, ẹ̀gbá mi kí press o. Èkó club connection, gbogbo yín pátá mo kí, ọlọ́lá mo bá ròde, ṣá máa gbádùn ní tiẹ̀ lọ. Aláàjì mi ló ná lọ́wọ́ rẹ̀ yó. President.
Délé Thomas.
Ìyẹn ní sí Texas.
Ó jìgìjìgì.
Ó ṣe mo dúpẹ́.
Àlóyìn lóhùn of Houston, Texas, ó lẹ̀ ń gbọ́ lọ́wọ́ yẹn. Ó ń bọ̀ ń Baltimore o, Baltimore gbàlejò 29th of September. Bàbá ló ń ta ló ṣe party, gbogbo yín la pé. Mo ní kó tọ́sẹ̀ 2 sí time yẹn kí n tó máa ṣí síta ni. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi kan láti UK, bó o ní iṣẹ́ wa?
Bá mi tọ́jú olú.
Ó ní ẹ̀kú iṣẹ́ sá o, ọ̀pọ̀ adé mi nínú. Ẹ̀kú ẹ̀bọ̀.
Connection, gbogbo yín pátá mo kí.
Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2:30 ti lù lọ́dọ̀ wa ń bí. Mo mọ̀ pé ní Nàìjíríà aago 7:30 á ti lù. Tẹ́ ẹ bá wo UK náà, aago 7:30 á ti lù. Àwọn tó wà ní Houston, Texas, àwọn náà wà láago 1:30. Ó yẹ ká palẹ̀ mọ́ báyìí, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ jẹ̀gbádùn Délé Thomas díẹ̀ náà kí n tó lọ, ká tó lọ jíjó Káyọ̀dé, ijó Káyọ̀dé kọ́, ijó kábíyèsí. Ẹ́.
Ajákúláyà ni o. Olú ọ̀fẹ́ pàṣẹ. Olówó orí ọkọ̀ àkọ́kẹ́. Olówó orí ọkọ̀ àkọ́kẹ́ Ọláyẹmí. Bàbá Olúwa kẹ́ẹ̀mí ọ. Bàbá Olúwa tóbi ọ. Bàbá fèyí ṣayọyọ. Bàbá Olúwa tó sì ń náwó lọ́wọ́. Bàbá Olúwa tómi. Bá mi tọ́jú rọ́pò. Olúwẹ̀mí dáná náwó mi lọ́wọ́. Àwa Aláàjì Adémọ́lá mi o. Adémọ́lá mi ṣàánú. Ṣàánú, ṣàánú, ṣàánú.
Tí n bá ní a máa bá lọ bẹ́ẹ̀.
Ọlọ́lá mo bá rọrí.
Bá aago 8 yẹn máa lù mọ́ wa lọ́wọ́ ànímọ̀.
Amẹ́ríkà ló ń náwó lọ́wọ́.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Kábíyèsí.
Ó jìgìjìgì master Délé Thomas.
Olú ọ̀fẹ́.
Ẹ̀ á tún máa kàn síra wa kó tó dijọ́ bẹ́ẹ̀ de. A sì ń gbé bọ̀ lórí ètò. Délé Thomas, alóyin lóyún ọ̀ alóyin lóhùn of Houston, Texas. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ ń Baltimore. Ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀ ń Baltimore. Mo ló ń bọ̀ ń Baltimore. Ee, ẹ jẹ́ àlejò kábíyèsí, let's go.
Ẹni ọlá Akílayọ̀, ẹ mà káàbọ̀. Ọkọ̀ bí ń pèrè o, bàbá Gbọ́lá, ẹ mà kú àbọ̀. Mo ní ẹ ń bá bọ́mi ìṣẹ́wọ́ bóúnjẹ o, ẹ ń bá bóde ọ̀fẹ́ ó gbàdúrà. Àwa ti close nìyẹn. Ẹ pàdé wa tó bá di láago 1 lọ́la lórí ètò ìkan náà ni. Ṣọwọ́ yá ẹ kí nìyẹn, kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀ o, ìbílẹ̀. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you. Ìbílẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí. Ìbílẹ̀ kí n jíjó kábíyèsí. Àní ẹ̀fí nílẹ̀ jẹ́ ń jíjó kábíyèsí ọba Èdùmàrè tó ṣaráyé làánú. Kábíyèsí lolúwa ọba tó ń jẹ́ èmi ni èmi ni o. Kábíyèsí lọba tó lani, àtópani, àtójíni, àtótúniṣe, àtóṣe gbogbo fúnni. Òun lọba tó ti mọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba tí ò gbé kúwó lẹ̀sìn ẹ̀. Àbá tó rí bá jayé nù o, àwọn bàbá tèmi. Ẹ̀ òun náà ní kábíyèsí ọba tó fún wa lójú tá a fi ń rí. Òun ló mọ̀ fún wa létí tá a fi ń gbọ́ràn. Ó fún wa lẹ́nu tá a fi ń sọ̀rọ̀, tá a tún fi ń buta. Ó fún wa nímú tá a fi ń mí. Ó fún wa lẹ́sẹ̀ tá a fi ń rìn. Ó tún fún wa lọ́wọ́ tá a fi ń ṣe nǹkan re. Kábíyèsí èmi ń dákọnu, èmi ò jíjó kábíyèsí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ dé nísìnyí, ẹ káàbọ̀, ẹ gbómi ìṣọwọ́, ẹ bóúnjẹ náà nù, ẹ gbórí ọ̀fẹ́, ẹ gbàdúrà, ẹ pàdé wa tó wá di láago 1 lọ́la. Ẹ wo tẹ́lifọ̀dì bá sọ pé kó má jò wá sọ pé kí ló dé, kí ló ṣẹlẹ̀, sọ pé ẹ. Kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Nílẹ̀ o, nílẹ̀ o, nílẹ̀ o, kí nìyẹn? Kí nìyẹn? Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless you. Ilẹ̀ jẹ́ kí n jíjó kábíyèsí. Kábíyèsí bá ilẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí ilẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí ilẹ̀ kí n jíjó kábíyèsí. Kábíyèsí ilẹ̀ kí n jíjó kábíyèsí. Oníjó kábíyèsí náà la máa máa jó lójoojúmọ́, ijó ayọ̀ la máa máa jó. Ojú tẹ́ fi ń wò mí yẹn ò mà ní fọ́. Etí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Láyọ̀ láyọ̀ la máa máa pàdé. Agogo ayọ̀ ló máa máa rónú ilé wa. Ẹ jẹ́ n wá pé Dr. Joel Ọláyínká ọmọ Ayéfẹ́lẹ́, MON, Member Order of Niger, kí wọ́n wá gbàdúrà fún wa. Ayéfẹ́lẹ́, ẹ bá a dá sọ̀rọ̀ yìí.
Ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́. Oró kàngó kàngó, oró kàngẹ́ kàngẹ́.
Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró. Oró kango kango,
Oró kàngẹ́ kàngẹ́.
Oró kango kango,
Oró kàngẹ́ kàngẹ́.
Oró kango kango, oró kàngẹ́ kàngẹ́. Àní oró kango kango, oró kàngẹ́ kàngẹ́.
Ilẹ̀ òní kó máa
Máa ró. Ó dàbọ̀. Ìyá lọ́dọ̀ bye.